QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV, Accra and.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn pé iléeṣẹ́ QH Radio, QHTV, Accra and beyond. Ìyẹn ni pé orílẹ̀-èdè Ghana la wà lóòótọ́, ní ìlú Accra in particular, ṣùgbọ́n jákèjádò gbogbo àgbáláyé òun ni wọ́n ti ń gbọ́ wá. Tó ẹ tún kulé o, nítorí pé ẹ kulé òun là kí ara lé, ẹ káàbọ̀ la máa ń kírò ọ̀nà, ẹ kú àtijọ́ òun la máa ń kíra wa tábà ti ríra wa tipẹ́. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ wà lórí ètò ni. Ẹ yọjú sáwọn ẹ̀kẹ́ ṣí wíńdò kẹ́ ẹ jẹ́ ká mọ̀ pé ẹ wà lórí agodo.
Àti dé o, bẹ́ẹ̀ ni.
Tó ayé ìlàtúndé. Ṣé mo bá yín rọ́wà sí?
Àti dé bá a ṣe Bẹ́ẹ̀.
Ẹ kí àwọn ará ilé kan lè mọ̀ pé tó ti bẹ̀rẹ̀.
Ẹ já máa kí wa pé a kú àsìkò yìí, gbogbo àtàwà lẹ́nu iṣẹ́, bóyá ilé wa la wà ní, ẹ̀ka àárọ̀, ẹ̀ka àsán, bẹ́ẹ̀ ni ẹ̀ka alẹ́. A tún ti dé lórí apá kẹta ètò wa current affairs ti àṣálẹ́ yìí. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Lágbájú tí gbogbo wa mọ̀ sí Ayé Bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Orúkọ yìí ò yí padà, kò yí padà, ayé gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ̀yin yẹn wa, ọ̀rọ̀ àwọn House of Rep ní Nàìjíríà òun ni nǹkan tí a fẹ́ yànnàná nípa àdéhùn kan tí wọ́n ṣe fún òkú ọ̀run tí à ń sọ̀rọ̀ rẹ̀, ìyẹn Mohbad. Tí ẹ bá gbàgbé, nítòtò gbogbo ìgbà tí ọ̀rọ̀ ṣẹ̀ ṣẹlẹ̀, àwọn ilé ìgbìmọ̀ asòfin kékeré ní orílẹ̀-èdè Nàìjíríà, House of Rep, wọ́n ní àwọn máa dìde láti jà fún àwọn nǹkan tó jẹ́ ẹ̀tọ́ Mohbad. Wọ́n promise àwọn nǹkan yẹn àtàwọn nǹkan yẹn. Kódà gan gbọ́ngbà yẹn gan pé wọ́n ránṣẹ́ pé Naira Marley, but ààrẹ kí Naira Marley ò lọ síbẹ̀. So gbogbo àwọn nǹkan yẹn òun la fẹ́ yiri wọ̀ tí a dẹ̀ fẹ́ yànnàná fún ẹ̀yìn èèyàn. Quadri Hamzat òun ló kọ mi. Ṣùgbọ́n kó tó di pé a lọ láì gbára wa lásìkò, ẹ má gbàgbé nǹkan tí a ń sọ fún yín nípa iléeṣẹ́ OEA Herbs, nípa ìwúre ọdún tuntun eléyìí tí a sọ pé iléeṣẹ́ OEA wọ́n máa ń ṣe àgbékalẹ̀ rẹ̀ lọ́dọọdún. Ṣé a ti ṣàlàyé fún yín pé ìwúre ọdún tuntun tá à ń sọ yìí, gbogbo àgbáyé ló wà fún, kò dẹ̀ yọ ẹnìkankan sílẹ̀? Ìyẹn ni pé gbogbo ẹni tó bá rí lọ́kàn òun pé bí ọdún ṣe ń parí lọ, tó bá láwọn nǹkan kan tó kù tó ń dùn yín lọ́kàn, tẹ́ ẹ sì fẹ́ kí Ọlọ́run ó bá yín ṣe é, ìwúre ọdún tuntun ni mo sọ fún yín pé ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, wọ́n jogún ẹ̀ lọ́wọ́ màmá tó bí wọn ní Ìjẹ̀bú Òde ni. Ìyá wọn, àwọn ìyá alágbo tí wọ́n ta àgbo eléwé ọmọ níjọ́ níjẹ̀bú Òde, màmá yẹn gbó ọwọ́. Màmá yẹn ló máa ń ṣe ìwúre ọdún tuntun, ọdọọdún náà máa ń ṣe. Ọwọ́ wọn lẹ́ni tó ní iléeṣẹ́ OEA ni wọ́n ti jogún ẹ̀ lọ́wọ́ màmá wọn gangan. Ló fi jẹ́ pé tó bá ti di gbogbo ìparí ọdún, òun ní iléeṣẹ́ OEA máa ń gbé àkànṣe ìwúre ọdún tuntun yẹn kalẹ̀ fún gbogbo èèyàn tó bá yẹ pé kùdìẹ̀kudiẹ ṣẹ́kù. Àwọn ẹ̀yin lẹ́mọ̀ nǹkan tó ń dùn yín lọ́kàn bí ọdún ṣe ń parí lọ, ẹ̀yin náà kópa níbi ìwúre ọdún tuntun tí ọdún yìí tí iléeṣẹ́ OEA tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ wà ní diaspora, kò ní ìdíkẹ́ wálé o kẹ́ tó lè kópa ńbẹ̀. Kò ní ìdíkẹ́ wálé. Níta kan máa ṣe ni wípé ẹ kàn máa mú nọ́mbà tí máa pè fún yín. Tẹ́ bá ti pè wọ́n, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ̀yin náà ní interest níbi ìwúre ọdún tuntun yẹn. Ẹ jẹ́ ká mọ̀ pé ẹ̀yin náà fẹ́ kán wúre fún yín, ká sì jọ fi ayọ̀ ká fi la ọdún tuntun já. Ṣé ẹ̀rọ ọdún tuntun tá a bá wá wọ̀ báyìí, ẹ rí i pé inú ìfọ̀kànbalẹ̀ àti ìdùnnú lẹ ti máa lò ó. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé bóyá ẹ fẹ́ attend the program yẹn gangan, bóyá ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àbẹ́yìn tẹ́ wà lókè òkun náà tẹ́ kàn rò pé wish láti attend ẹ̀, On the 27th, 28th and 29th/30, òun náà máa ń ṣe physically tí àpéjọ yẹn máa ń wáyé. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ connect pẹ̀lú wọn lórí aago, torí bọ́ bá wúre fún yín lórí aago lásán, àṣẹ ó dẹ̀ máa bá yín níbikíbi tẹ́ bá wà. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, on the 15th ní tiyín máa bẹ̀rẹ̀. Àwọn tó fẹ́ lọ síbẹ̀ láti lọ witness ẹ̀, àwọn ni wọ́n máa lọ on the 27, 28 and 29/30. Ṣùgbọ́n ìtọ́ pé orí fóònù lẹ ti fẹ́ connect pẹ̀lú wọn pé kankan súre fún yín kí ẹ dẹ̀ máa gba ìdùnnú níbikíbi tẹ́ ẹ bá wà, nọ́mbà yìí ni kẹ́ ẹ pè sí, kẹ́ ẹ jẹ́ ká mọ̀ pé ẹ̀yin náà ní interest níbi ìwúrí ọdún tuntun yẹn: +234 9150491169. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí o: +234 9150491169. Ẹlẹ́ẹ̀kejì ní +234 9150491170. Lẹ́ẹ̀kan sí, +234 1150491170. Bó ṣe jẹ́ nìyẹn o láti lè ṣe òye ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ilé ìgbìmọ̀ asòfin kékeré ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn House of Rep, tó gba tí ọ̀rọ̀ ikú Mohbad tí ó sì ń gbóná, a kàn rò pé bóyá ọkàn wọn lè ti kúrò, ká rán wọn létí. A rí i pé wọ́n promise àwọn kankan gbà yẹn tí wọ́n láwọn bá bá Mohbad jà fún àwọn kan tó bá jẹ́ ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ Naira Marley. A gbọ́ nígbà yẹn débi pé wọ́n ti ránṣẹ́ pé Naira Marley, but suddenly láti pọ̀rọ̀ yẹn die down. A gbọ́ nǹkan kan, a dẹ̀ mọ nǹkan tó fà á tá a fi gbọ́ nǹkan lórí ẹ̀ mọ́. Ẹ̀ òun la rò pé ká gbé wá, káwọn yẹn dẹ̀ bá wa ṣí àì dáadáa kó lè dé ọ̀dọ̀ àwọn tó jẹ́ member House of Representatives ní Nàìjíríà náà pé tó kí ló dé o, wọ́n làwọn fẹ́ bá wa ran Mohbad lọ́wọ́, wọ́n dẹ̀ lọ́wọ́ aránṣẹ́ pé Naira Marley láti fọ̀rọ̀ wá lẹ́nu wò, ṣùgbọ́n a gbọ́ nǹkan kan mọ́. Ètí ó rú wa lójú tá a fi ní ká wá nìyẹn tó bí ó ṣe wá rí àbò láwọn nǹkan tẹ́yìn mọ̀ tó fa ni àbí ọ̀nàrẹ́bù lẹ́yìn náà.
Kò sí Kò sí ìtààmú tó àìsàn ọ̀nàrẹ́bù, ṣùgbọ́n a máa sọ ìtààmú bẹ́ẹ̀ náà ní ẹ̀ṣẹ̀ olóòtú, torí mo mọ̀ pé ńgbà tí ọ̀rọ̀ ikú Mohbad ṣẹlẹ̀ ní fresh tẹ́lẹ̀ nígbà yẹn, àwọn House of Rep wọ́n sọ wípé àwọn máa tẹ̀sẹ̀ bọ case ọ̀rọ̀ Mohbad, wípé àwọn dẹ̀ fẹ́ mọ̀kú tó pa. Wọ́n dẹ̀ sọ wípé àwọn máa invite Naira Marley, tí àdẹ́gbọ̀n kankan mọ́ láti ìgbà yẹn. Ṣé káwọ́kọ́ bìrẹ̀ léèrè pé ṣé wọ́n fẹ́ sọ pé gbogbo títí di àkókò yìí wọ́n á mọ bó ṣe ń lọ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀rọ̀ tẹ́ ń sọ ibẹ̀ ṣe ń sọ ló wá mú mi rántí a ṣe program kan jọ kan tí ẹnìkan pè wọlé, bóyá obìnrin ni, bóyá ọkùnrin ni, àbí bí wọ́n send message, wọ́n sọ wípé ká má ṣe gbàgbé pé àwọn tá à ń sọ yìí, ìyá wọn Naira Marley, wípé wọ́n ti bá àwọn àgbààgbà politician, wọ́n ti jọ bá wọn ṣe pọ̀, wọ́n sì ń bá wọn ṣe pọ̀.
Mo rántí pé
Pé àwọn politician wa yìí, pé àwọn olórin yìí ni wọ́n máa ń lò láti fi ṣe Campaign àti gbogbo iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe.
àwọn kan sọ bẹ́ẹ̀. campaign.
So nígbà tí ibẹ̀ ṣe ń béèrè béèrè mi, ibẹ̀ lọ́kàn mi wá padà sí pé ó lè wu àwọn House of Representatives pé kí wọ́n carry on nípa ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n bí àṣẹ olóyìnbó tó máa sọ pé order from the above, ewé kan mọ ẹnu kó ń bẹ̀, wọ́n máa mẹ́nu kó ń bẹ̀, torí kí ni ìdí tí láti jọ́ yìí àwọn House of Rep wọn tiẹ̀ àti ẹ̀gbọ́n kankan mọ́? Because àwọn ni wọ́n promise wa pé àwọn máa pé àwọn ní interest nínú case Mohbad.
Àwádìí wa kọ́ la pè wọ́n o.
Àwa kọ́ la pè wọ́n.
Àwọn promise.
Àwọn náà promise. Meanwhile, wọ́n dẹ̀ ní àwọn máa invite Naira Marley, àdẹ̀gbọ́ anything till now. Ṣé ọ̀rọ̀ ikú Mohbad ṣé kò jẹ wọn lógún ni àbí báwo?
Ó kọ́ àwọn èèyàn lóminú gan.
Bí ọ̀rọ̀ tẹ́nìkan sọ ní People's Opinion lálẹ́ àná wípé tó bá jẹ́ ọmọ governor Èkó ló kú, àbọ̀mọ deputy governor, àbọ̀mọ DPO ló kú, wípé before one week DNA test á jáde, before one week autopsy á jáde, wọ́n á wádìí bá ṣe tètè jáde, nítorí pé ọmọ alágbára làwọn.
wọ́n ní kò ní rọgbọ.
So àwọn tí wọ́n sì nínú position alágbára, ṣẹ́yìn lè gbéra yín débẹ̀? Ìbáwọn kan náà ni wọ́n dìbò fún yín tẹ̀ fi débẹ̀. Kí wọ́n lóde tí wọ́n wá lè jà fún ẹ̀tọ́ àwọn tí wọ́n dìbò fún wọn yẹn? Kí ló dé tí wọ́n lè jà fún ẹ̀tọ́ mẹ̀kúnnù tó jẹ́ pé àwọn mẹ̀kúnnù ló gbé wọn dépò tán wà? Èyí tó ṣẹlẹ̀ sí Mohbad, Ó lè ṣẹlẹ̀ sí ọmọ ẹnìkan kan nu wọn nínú House of Rep tí wọ́n kọ̀, tí wọ́n kọ́ bí ara sí. Kì í dẹ̀ ṣe pé wọ́n mọ̀ bọ́rọ̀ ṣe ń lọ àbí wọ́n mọ̀ ṣe ibà wọn wà lórí social media, wọ́n dẹ̀ máa follow up, ṣùgbọ́n wọn kọ́ bí ara sí ọ̀rọ̀ Mohbad. Meanwhile, àwọn ni wọ́n promise, àwọn ni wọ́n promise nígbà yẹn gan. Lagos State government gan promise wípé àwọn ní interest nínú case Mohbad.
Ṣe ń pé ibẹ̀ ibi tọ́rọ̀ interest wọn náà láti kí wọ́n fi lọ wú ní káwọn ọlọ́pàá lọ wú.
Lọ wú òkú jáde bẹ́ẹ̀. So interest Lagos State government kò jọmọ́nà tó, kò dánmọ́nà tó.
Ìyẹn ní nǹkan tí.
Tí kì bá ṣe ariwo justice for Mohbad táwọn èèyàn ń pa ni, ìjọba Èkó gan wọ́n á ti gbàgbé ọ̀rọ̀ Mohbad, kò ṣe Mohbad. So ibẹ̀ láti máa dúpẹ́ lọ́wọ́ àwọn tó nífẹ̀ẹ́ Mohbad tó ṣe ń pariwo justice for Mohbad.
Ẹnìkan ló kàn gbé ọ̀rọ̀ yẹn Ẹnìkan ló kàn gbé ọ̀rọ̀ yẹn dìde pé ajé kan rí.
Tọ́dẹ̀ fi sínú àdúrà. So ìjọba máa wá sọ fún ẹ̀bọ̀ tí wọ́n ti ẹ̀ bá wa wọ́n tẹnu bọ̀rọ̀ ojúmọ́lá wo news, wọ́n bá wa tẹnu bọ̀rọ̀ débi pé wọ́n sọ wípé níbo náà bọ̀rọ̀ Mohbad dé, níbo ni wọ́n bá dé, níbo ni wọ́n bá dé lọ́hùn.
Nàìjíríà lágbára o.
Because nígbà tí irú bàbá Mohbad bá ti ní lọ́ọ̀yà tiẹ̀, tí mi náà ní lọ́ọ̀yà tiẹ̀, bẹ́ẹ̀ tá a sọ nínú last program pé mi ò rí nǹkan tí Ìyábọ̀ Òjó á máa jáde á máa sọ̀rọ̀. Mo dẹ̀ wo fídíò woman kan tó sọ wípé ẹ̀ tí Ìyábọ̀ Òjó wá fẹ́ jáun, kó wá jáun, tó wá fẹ́ gbé lọ sí court, kó wá gbé lọ sí court, wípé ó dẹ̀ máa prove ẹ̀ pé Wùmí sọ fún yẹ́ pé ọ̀rọ̀ DNA test kí làwọn fẹ́ ṣe sí i. So tó fi mú Wùmí gan bí tó bá jẹ́ pé lóòótọ́ ni o, wípé Wùmí gan bí ìyá ẹ̀ pé ọ̀rọ̀ DNA test lọ́mì kí làwọn fẹ́ ṣe sí i, á jẹ́ pé wọ́n ní nǹkan kan nínú kọ́bọ́ọ̀dù wọn nìyẹn.
DNA ló wá di wàhálà.
DNA tó sọ pé bàbá Mohbad ò bí àwọn ló wá di wàhálà sí wọn lọ́rùn báyìí. Wùmí lọ bá Ìyábọ̀ Òjó, ṣé Ìyábọ̀ Òjó ni lọ́ọ̀yà? Wùmí ayédè sọ wípé tí wọ́n bá dín àtàwọn nínú àwọn pa kán sùn àwọn sí court, àwọn máa sọ ìjọ àti táìpù tó lọ sílé Ìyábọ̀ Òjó. So ṣé Ìyábọ̀ Òjó jẹ́ lọ́ọ̀yà Wùmí ni? Ṣé bí Wùmí náà ní lọ́ọ̀yà? Torí kálẹ̀ nìkan jẹ́ agbẹnusọ fún bàbá Mohbad náà ní sọ́mà ní ẹ wọ́n kọ bàbá Mohbad ò lágbẹnusọ tó ń parọ́ jáde fún ó ní lọ́ọ̀yà tiẹ̀. Ṣòwò àti Ìyábọ̀ Òjó wa ń jáde fún Wùmí wípé kí Wùmí tó ṣe DNA test, bàbá Mohbad ní láti ṣe DNA test lọ́nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn kankan ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tó kò tiẹ̀ ṣẹlẹ̀ rí.
Ọ̀rọ̀ kú Mohbad wá di nǹkan tí ìyàwó ń gba
First of all, kí ló kan ti Ìyábọ̀ Òjó nínú pé wọ́n fẹ́ wọ́n ní ká lọ ṣe DNA test ẹ̀ Liam?
Ó dàgbé Ìyábọ̀ kan dòbí spokesperson.
So ṣé bá ti ní lọ́ọ̀yà tiwọn?
Wùmí ò sọ̀rọ̀ ṣe.
Wọ́n ti ní lọ́ọ̀yà tiwọn. So irú àwọn kẹ́bẹ̀ẹ́ ló yẹ káwọn House of Rep wa kó tiẹ̀ jáde sí.
Ìdí tá a ṣe.
Bùkọ́ bá yẹ ṣe orílẹ̀-èdè Nàìjíríà bí ẹ pé kò sí òfin.
Ìdí tá a ṣe rántí ọ̀rọ̀ àwọn House of Reps náà nìyẹn.
Bí ẹ pé kò sófin lórílẹ̀-èdè Nàìjíríà.
Láti rò pé ká taari ọ̀rọ̀ sí atẹ́gùn káwọn yẹn máa ṣí ẹ̀ lọ kó kọjá lọ sọ́dọ̀ àwọn.
Anybody akan jáde lórí social media á ní kó ń jà fún human rights. Anybody akan jáde lórí social media á ló ń jà fún human rights. Fine, ẹ lè jà fún human rights, but in a normal way. Kí wọ́n ṣe pé òun jà fún human rights ká máa fi bully ẹnìkan àbí ká máa fi insult ẹnìkan.
Ìyẹn ò dáa.
Àwọn ò kì í ṣe lọ́ọ̀yà bọ̀ nínú kékeré tá a mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ sọ pé bàbá Mohbad wípé wọn write letter sí Wùmí about DNA, tí Wùmí náà dẹ̀ sọ olówó rẹ̀ lè kankan kó pé òun òde lè fowóun lọ ṣe DNA náà tó wọ́n write letter sí ẹni sí i.
Gbogbo ẹ̀ dẹ̀ agree pẹ̀lú ẹ̀. Àwọn gan sọ lórí ètò.
Àwọn gan sọ lórí ètò.
Ẹ̀tọ́ láti fowó ẹ̀ DNA.
Bẹ́ẹ̀ni. Nígbà tó yóò write sí ẹni tí kò wọ́n lọ́tọ̀ láti wọ́n sọ fún mọ́mí ẹ pé ọ̀rọ̀ DNA yìí o, ó mí pé nǹkan kan bẹ nínú kọ́bọ̀dù yín, gbogbo ẹ̀dẹ̀ máa tú jáde. Mọ́mí ẹ̀ náà ni kò lọ bá Ìyábọ̀ Òjó tó jẹ́ mentor ẹ̀.
Ìyábọ̀ Òjó ló ń gbẹnu sọ̀rọ̀.
Tó jẹ́ mentor ẹ̀.
Bàbá kan ní.
Mo dẹ̀ like àti Ìyábọ̀ Òjó, mi ẹ̀ like Ìyábọ̀ Òjó tẹ́lẹ̀ bọ́ mo like ẹ̀ lónìí.
Ah, kí ló
Ẹ ẹ fẹ́ tó bẹ̀rẹ̀, mo sọ pé Ìyábọ̀ Òjó sọ wípé Wùmí sọ pé bí Ìyábọ̀ Òjó ṣe máa ń sọ̀rọ̀ láti gba ọ̀rọ̀ Mohbad tẹ́lẹ̀, ẹ tó máa ń follow fídíò Ìyábọ̀ Òjó àti òní, ẹ máa rí yàtọ̀ ńbẹ̀.
Tó bá ti jọ́rọ̀ ti Wùmí.
Ìyábọ̀ Òjó Ó máa ń come out pé báyìí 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 ni lágbàtọ́rọ̀ Mohbad ti ṣẹlẹ̀ bọ̀ lẹ́nu àárọ̀ mo follow fídíò ẹ̀dá tó sọ pé Wùmí sọ wípé
ń gbọ́ lẹ́nu Wùmí.
Ìyẹn ni pé nǹkan lòun sọ.
Ipò nǹkan ló ń sọ o. So wáyé tí wọ́n máa sọ pé Wùmí sọ wípé kí bàbá ọba lọ ṣe DNA test náà, ó ní pé etí mi ti ń gbọ́ nǹkan nínú ilé nìyẹn, bí abi tí Mohbad ti ń jẹ tọ̀ìtọ̀ nínú ilé, táwọn náà ti ń bínú tó pé ẹ kò gbé ọmọ wọn fáwọn káwọn rẹ sí ṣọ́rọ̀ bò ló ń lọ́mọ ni àbò ní bàbá ọmọ ó lè jẹ́ bẹ́ẹ̀ lọ́rọ́ ti lọ jábọ́.
In fact, kò tiẹ̀ gbọ́dọ̀ lọ jẹ́rù yẹn.
Olóòtú, ìgbà tó yà Mohbad jáde pé kábọ̀ ń bẹ bàbá Mohbad kan gbókù ọmọ fún kóun lọ sí, táwọn fẹlẹ aṣọ́dá jáde, táwọn tó dike jáde, ó lè jẹ́ gbà yẹn lọ́rọ́ lọ jábọ́ lẹ́nu yẹn pé ọmọ ta ni ó gbé fún lọ sí, ṣọ́ọ̀bù nǹkan ló ń lọ́mọ ní àbò ní bàbá ọmọ ni.
Because tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀ ṣe sọ yẹn, another season film mi ẹ̀ bẹ̀rẹ̀ entirely.
Yes. Torí tó ibi tó fi mú Wùmí tó lè wà bold láti sọ wípé kí bàbá Mohbad lọ ṣe DNA test bóyá ló ń bí Mohbad, alákọ̀ọ́kọ́ insult ni, ẹlẹ́ẹ̀kejì ìdójútì ló jẹ́ fún ìyá Mohbad. Omi pé oníṣekúṣe nìyí. Sórí pọ̀ ọ̀rọ̀ àwọn representatives wa, ó ṣe ní láàánú pé ó ṣe ní láàánú pé wọ́n gbàgbé ọ̀rọ̀ yìí, wọ́n àti ẹ̀ tẹnubọ̀ rẹ̀, wọ́n sọ nǹkan kan, wọ́n sọ anything bó ṣe promise wa pé àwọn máa follow up ọ̀rọ̀ yìí.
Ó yẹ ká bójú wo àwọn àárín yẹn.
Torí tó bá follow up ọ̀rọ̀ yìí, at least once a while á ti gbọ́ nínú ọ̀rọ̀ wọn, á ti gbọ́ láti house pé báyìí kàṣà báyìí káwòdì, ṣùgbọ́n àgbọ̀ kankan tó jẹ mọ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin olólùfẹ́ wa, iṣẹ́ gan tẹ́ wà ń bẹ̀ fún wa. Kó tó di pé a tẹ̀ síwájú, ẹ jẹ́ kí a fi ẹsẹ̀ kan dọ́dọ̀ iléeṣẹ́ tí ó jẹ́ kókó. A sọ fún pé tòlólò onígbọ̀wọ́ onígbọ̀wọ́ ló lẹ́tọ̀ iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. A ti sọ fún yín pé Umrah December yìí, gbogbo ètò ló ti tò. A sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ sí Umrah December, ẹ tètè máa di ẹrù yín sílẹ̀ o, kẹ́ẹ̀dẹ̀ tètè máa pè wọ́n níléeṣẹ́ Kiblatain báyìí, because mo sọ fún yín, èmi náà ń tẹ̀lé Kiblatain lọ. Ìdí tí mo ṣe fẹ́ kí gbogbo ẹ̀yin fans mi, tẹ́ bá jẹ́ pé ẹ̀yin náà fẹ́ lọ sí Umura, ẹ tiẹ̀ torí tèmi, ẹ̀yin náà wá sí Umura, kájọ pàdé lọ, kájọ bọ́lọ̀ sọ̀rọ̀ lórí justice for Mohbad. Ẹ jẹ́ àjọ wá lẹ́kọ̀ọ́ mi sùn. Nítorí náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Umura December, àwọn èèyàn ti sanwó, àwọn kan dẹ̀ tún sanwó. Ẹ̀yin náà tètè pè wọ́n báyìí, owó yẹn ò wọ́n, ẹbí wọn léèrè. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Hajj ọdún 2024, wọ́n ní ká sọ fún yín pé ààyè tó wà nílẹ̀ níta ń gbọ́ ní péjọba Saudi, bóyá January ni wọ́n máa close registration. Instead kẹ́ máa dààmú kiri lásìkò Hajj, ẹ tètè pé iléeṣẹ́ Kiblatain sìn, ẹ tètè pé wọ́n báyìí. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé umura ti inú àwẹ̀ náà lẹ fẹ́ lọ, ẹ pé Kiblatain kẹ́ béèrè gbogbo ẹ̀ lọ́wọ́ wọn, ẹ rí i pé ìrọ̀rùn ló bá dé. Ẹ gbọ́ ìpolówó wọn kó tó di pé a tún máa tẹ̀síwájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí
+17808021142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì, òun náà ní tiwọn níléeṣẹ́ Kiblatain. Ẹ gba fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá ti pè é, ọ̀gá àgbà tó níléeṣẹ́ yẹn gangan, àwọn náà máa gbé. Ẹ pè wọ́n báyìí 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 kẹ́ béèrè gbogbo tí ẹ bá fẹ́ mọ̀: +17806802184, +17806802184. Lẹ́ẹ̀kan sí, +17806802184. Ẹ ṣe gan ni tí ẹ ń gbọ́ àtọ́ ayé ẹ̀ ń bọ̀rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀kan.
Ẹ nípa ọ̀rọ̀ àwọn House of Rep wa náà ni. Tá a bá wò láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wa, nígbà tí wọ́n sọ pé àwọn máa jáde sí ọ̀rọ̀ yìí, mo lérò pé nígbà tí a bẹ̀rẹ̀ ètò nípa ọ̀rọ̀ justice for Mohbad, ó láwọn kankan tá a sọ, tá a fomi jẹnu tó rọ̀, tá a fish out.
Nígbà tí Mohbad wà láàyè, nígbà tí ó di pé ó lọ sí police station nípa ọ̀rọ̀ àwọn Sam Larry àti Naira Marley, kò sẹ́ni kankan tó turn up nípa ọ̀rọ̀ yẹn.
Ìyẹn nípa?
Nípa bully and assault.
Ṣé tí ìgbà tó kọ̀wé?
Tó kọ̀wé.
Ok, tó kọ ìwé lọ, tó kọ petition lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá.
Petition sáwọn ọlọ́pàá, kò sí turn up.
pé wọ́n Bully òun.
Kò sí turn up.
Ọ̀pọ̀lọpọ̀ yẹn náà sọ bẹ́ẹ̀, wọ́n láwọn ò rí pé Wọ́n ní Naira Marley, Sam Larry, wọ́n ní wọ́n yọjú sí police station.
Kò sí turn up. Kò sí turn up. Nígbà tó tún di pé àwọn videos ń jáde nípa bully and assault, kò sí turn up látọ̀dọ̀ àwọn House of Rep. Èmi ò bẹ̀rẹ̀ pé àwọn orúkọ kéékèèké báyìí, ó ti tó fún evidence kan láti jẹ́ kí ṣé inú àwọn House of Rep yẹn, ara àwọn tó jẹ́ human rights fighter níbẹ̀, a máa rí nínú wọn.
Tó jẹ́ pé ọ̀nà ìjà fẹ́ tó mọ́.
Táwọn náà ń jáfẹ́ tó ọmọ yẹn, a máa rí nínú wọn náà. Àìmọye videos nípa Mohbad tẹ̀sárì, àìmọye voice tí wọ́n ṣàgbọ̀ nípa bó ṣe bully, bó ṣe assault ẹ̀, bí òṣèré ilé ayé gbé tó fi di pé ọmọ ẹ̀ jáde láyé. Wọn ṣáláwọn ò gbọ́ gbogbo bó ṣe ní pé wọ́n gbé sínú pósí, ipò wọn ṣe lọ́rùn àṣàdì pé wọn láwọn ò gbọ́ gbogbo bó ṣe ní pé wọ́n invite nurse, wọ́n ipò fún lábẹ́rẹ́ ẹ̀, wọ́n rọ̀ṣẹ̀, wọ́n gbé lọ sí hospital, ó dákẹ́ síbẹ̀, wọ́n ti lọ bù mọ́lẹ̀. Wọn ṣáà sọ pé àwọn ò gbọ́ gbogbo lè, àbí wọn ṣáà sọ pé àwọn ò gbọ́ wá sí wọn nígbà bẹ́ẹ̀ lọ sí police station tọ́gbó pẹ̀ lọ láti gba lẹ́tà tẹ́lẹ̀ dáhùn dúró for tí wọ́n dáhùn lóhùn for over 3 hours.
Tí ó lẹ́nu
Irú àwọn ọ̀rọ̀ báyìí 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 ló yẹ káwọn House of Rep wa kan jáde fún kan. Ìgbà míì gan, tẹ bá wò wọn, tẹ bá ṣe wo news gan, tẹ wo àwọn House of Rep, ẹlòmíì kan jókòó kalẹ̀ bí kí wọ́n ti ẹ̀ mọ̀kẹ́ tó ń ṣe nínú house ni.
Ànígbà míì ẹlòmíì lè sùn lọ lórí àga.
Wọ́n á dẹ̀ sùn lórí àga, ẹlòmíì á máa tẹ fóònù ẹ̀ táwọn kan dídé tó tán dìbò fún nìyẹn.
Ẹlòmíì á dẹ̀ sùn lọ lórí.
Wọ́n dẹ̀ láwọn represent ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ah, in fact, so tẹ bá wò wọ́n gbà mẹ́wàá wípé ṣé iṣẹ́ náà kàn ṣàbí wọ́n kàn ń gbowó, owó tí wọ́n ṣiṣẹ́ fún, wọ́n ra mọ́tò sí wọ́n dì, wọ́n furnish ilé tí wọ́n ṣiṣẹ́ fún. Àwọn nǹkan tó yẹ kí wọ́n dìde fún ni àwọn nǹkan báyìí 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 ló yẹ kí wọ́n dìde fún, kó lè kó àwọn ará yòókù lọ́gbọ́n, torí tó bá take matter serious, á kó àwọn yòókù lọ́gbọ́n. Nítorí àwọn ọmọ ọdún mélòó làwọn ọmọ tá à ń sọ yìí? Àwọn 22 years, 23, 24 years, àwọn náà wà ń de orílẹ̀-èdè Nàìjíríà rú.
Ẹnìkan sọ̀rọ̀ kan, ó ní kí n bí ayé bọ̀wọ̀ pé ká fojú lámẹ̀tọ̀ wọ̀rọ̀ yẹn. Ẹni yẹn ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ní lójú tòun, ó lóun rí i pé Wùmí àti gbogbo family ẹ̀ àtàwọn family Mohbad àti gbogbo àwọn tó ń da ọ̀rọ̀ yẹn rú. Ẹni yẹn ní ojú wo lẹ fi rí? Wọ́n ní ṣe ẹ̀rí pé ìjọba ló jẹ̀bi? Wọ́n nítorí pé ọ̀rọ̀ ikú Mohbad, ìjọba ló yẹ kó handle ẹ̀, ìjọba ló yẹ kó fẹ́ni tó bá mọ̀ pa ìjófin. Wọ́n ní kò tiẹ̀ kó kan family ọmọ tí ó kú gan, pé kápẹ́ ìjọba bá jẹ́ ìjọba tó ń mójútó aráàlú.
Òótọ́ lẹ́nu yẹn sọ, ká níjọba aníjọba gidi.
Wọ́n ní ìjà ìjọba.
Ìbá máa ń sọ tẹ́lẹ̀ pé ṣé òfin ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ibi tí question ti jáde nìyẹn. Ṣé òfin orílẹ̀‐èdè Nàìjíríà ṣó ń ṣiṣẹ́ bí? Tàbí ká ní òfin orílẹ̀‐èdè Nàìjíríà ṣiṣẹ́ ni, ìjọba gan ló máa order àwọn human rights kí wọ́n take ẹjọ́ yẹn serious, kọ́dẹ̀ fún àwọn ní result. Wọ́n tún fún wọn time pé in the next one month, àwọn fẹ́ rí result àtẹni tó pa Mohbad, àwọn dẹ̀ fẹ́ rí result autopsy.
Torí gbà tí ìyá yẹn mú àìdí àyẹ̀wò pé wọ́n ní kò ń ṣe ẹ̀bi Wùmí àti
Especially Lagos State government, we can take it serious, kọ́dẹ̀ fún wọn ní mandate ipe under one month, àwọn fẹ́ rí result autopsy, DNA àtẹni tó pa Mohbad.
Kó jáde bẹ́ẹ̀ lọ́wọ́ kan.
Tó yà ló sọ pé sófin ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà
Káàbọ̀ sà.
Ó bàbá mi, ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Yes sir.
Olúwa máa kọ́ yín mọ̀ ṣe.
Àmín sà.
I'm sorry to say láti mention bàbá Fẹ́mi Fálànà. Torí mo máa dá ẹ̀bi fún bàbá Fẹ́mi Fálànà because ó believe pé òun máa ń jà fún ẹ̀tọ́ ará ìlú. Kò yẹ kán pé irú ìjà báyìí ló yẹ kó dìde kó jà fún. Àìdá Wùmí pé àìdá Mohbad, bàbá Mohbad ló pé kó dúró fún ìdílé yẹn láti lè mọ òtítọ́ àti òdodo ohun tó ṣẹlẹ̀. Ṣèbó sọ pé people's lawyer lòun.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kó jáde as a lawyer, as a son, and that is one of the lawyer that people so much respect in Nigeria today. Ṣẹ̀rí àwọn tó wà ní house wọn yẹn, I always said it, Ẹlòmíì kò ní ọgbọ́n, ó kàn lọ sí house torí pé a fẹ́ yànyàn síbẹ̀, kán fún àwọn èèyàn síbẹ̀, kán ṣe nǹkan tó ń fẹ́ ṣe náà fi bá lọ bẹ̀, torí wọ́n ń ronú nípa àpò wọn àti ohun tó ń fẹ́ jẹ. Òun lọ́mọ wọn ò ṣe ń ṣoríire. Mo ti sọ̀rọ̀ yẹn síwájú. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn tó wà ní house yẹn, àìsàn ló ń fowó yẹn wò. Ọmọ wọn wà nínú ìdùbúlẹ̀ àìsàn, ẹlòmíì ò lè gbọ́mọ ẹ̀ síta. Ẹ wo ọmọ tálíkà, ẹ wo ọmọ tálíkà tó ń mu gàrí, ó máa jáde, ó máa sound well. Ẹ wo ọmọ olówó, kò lè jáde síta torí pé ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn, bí nǹkan tí mo sọ síwájú, ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn ní ẹ̀gbin.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ̀rọ̀ nípa àṣálẹ́ ọ̀rọ̀.
Ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn lẹ́gbẹ̀ẹ́. Mi ò lè ṣe kí n má tẹnu mọ́rọ̀ yẹn. Nǹkan tó ba orílẹ̀-èdè yẹn jẹ́ nìyẹn. Èèyàn tí tálíkà gẹ́gùn fún, tálíkà ni ó gẹ́gùn fólówó, olówó wá ń fọmọ, ó wá ń fi ẹ̀gún yẹn, ó fi ń bímọ tiẹ̀. Ó dà pé èèyàn kan ló ṣoògùn owó tó mu ẹ̀jẹ̀ èèyàn, ó ní ẹ̀jẹ̀ èèyàn pẹ̀lú ọkàn èèyàn ló ń fẹ́ jẹ, káfíńdolówó wá mu ẹ̀jẹ̀ yẹn, ó jẹ́. Ṣé kinní yẹn ò dàpọ̀ mọ́ DNA ẹ̀? Kí ló fẹ́ fi ọmọ yẹn bí bí kò ṣe ẹ̀gún tó ti jẹ? Torí bẹ́ẹ̀ ni èmi máa ń jókòó, mo máa ń take time láti ronú sí nǹkan kí n tó ṣe aburú sí ẹ̀dá. Ìjẹ́ aburú yẹn ò ní padà wá kàn mí.
Ojú wo lẹ rí nípa ọ̀rọ̀ àwọn honourable ta ní ká bá wa bójú àwọn promises tàbí ṣe tẹ́lẹ̀ yẹn?
Olo tẹ́lá àwọn honourable yẹn dẹ̀tán ṣe rí bí nǹkan tí mo sọ síwájú, ọ̀rọ̀ honourable wọ̀nyí tá à ń sọ wọ̀nyí yìí, ṣe rí case Mohbad, ó lágbára gidi gan. Ọlọ́run nìkan ló lè kọ́yàn mọ́ ṣe nínú ẹ̀. Ẹ jẹ́ ká lọ máa tá bá fi ọ̀rọ̀ Mohbad, ká lọ fi ṣàdúrà, àti Muslim àti oníṣẹ̀ṣe àti onígbàgbọ́, pé Olúwa jọ̀ọ́, kọ́ mi mọ̀ ṣe nínú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yẹn á níyànjú, because àwọn tó wà nídìí ọ̀rọ̀ yẹn, wọ́n ń ṣe èèyàn kan lásán. Ẹni tí Wùmí bímọ fún yẹn, tó bí ọmọ yẹn fún, kì í ṣe Mohbad. Ṣe rí àwọn tó wà nídìí ọ̀rọ̀ yẹn, ẹ wo ìgbà tán ni wọ́n mú Sam Larry, rumors yẹn káàkiri, ó spread out pé ọba Ìkòròdú ni ọba kìnnì kan, òun ló máa gbà sílẹ̀, area boys ẹ̀ ni. Ṣe mọ̀ pé wọ́n ní kò sí, kò lè yanjú, kò lè ṣe nǹkan kan. Ọba Ìkòròdú gbà, according to nǹkan tán sọ, wọ́n ló jáde pé ó deny pé no, no, mo Sam Larry ò fún mo ṣe kìnnì kan. Ṣùgbọ́n ẹ wá wo ibi tọ́rọ̀ tó já sílẹ̀ ni. Àwọn tó wà ń bẹ̀, bí nǹkan tẹ́ sọ síwájú, ṣé tó bá jẹ́ pé ọmọ Sanwó-Olú ló kú, ṣé kò ní jáde? Ṣé wọ́n ní wá síta? Commissioner of police tó wà ní Èkó yẹn, tó bá jẹ́ pé ọmọ ẹ̀ ló kú, ṣé wọ́n ní wá síta? Ibi tí àwọn yẹn
Wọ́n ní gbà o.
Wọn ní gbà. Gbogbo àwọn tó wà ní house yẹn, they know what they are doing. Okay, ṣé Sanwó-Olú la fẹ́ pé, ṣé Sanwó-Olú ló máa pe Tinubu sìn pé, ah, case tó ṣẹlẹ̀ yìí o, ṣe mọ̀ pé ọba Ìkòròdú involve nínú issue yìí, ẹ má dojú tọba o? Tinubu kọ́ ló fọba Ìkòròdú jẹ́ ni. Awúráwo ni gbogbo nǹkan tá à ń sọ wọ̀nyí.
Bẹ́ẹ̀ ni.
Ó máa ga o.
Awúráwo ni gbogbo nǹkan tá à ń sọ, awúráwo ni. Òun ni mo ṣe sọ̀rọ̀ yẹn síwájú lọ́jọ́ kan, mo ní ikú tó pa Mohbad, èèyàn tó invite ẹ̀ sí party, kíní concert tó lọ, show tó lọ ṣe yẹn, èèyàn tó invite ẹ̀, kán lọ wá ẹni tó invite ẹ̀ yẹn wá.
Concert, bẹ́ẹ̀ ni.
Òun náà sọ pé priest báyà kíní kan Cubana bíi priest Cubana bíi whatever Cubana tán pé Cubana priest, kán lọ mú bọ̀bọ̀ yẹn wá.
Cubana priest, bẹ́ẹ̀ ni.
Tán bá ti mú bọ̀bọ̀ yẹn, òun ni mo sọ pé ẹ lọ mú Ìyábọ̀ Òjó. Mi ò lè ṣe kí n má sọ̀rọ̀, ẹ mọ̀ pé mo máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó yẹn. Ẹ lọ mú Ìyábọ̀ Òjó yẹn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, mo rí.
Ó mọ̀ nípa ikú tó pa Mohbad. Kò ó lè má lọ́wọ́ sí ikú yẹn o, ṣùgbọ́n ó mọ àṣírí ikú yẹn.
Ah, ó máa wá ga o. Wẹ́.
Ó tán ni. Ìyábọ̀ Òjó mọ àṣírí ikú yẹn. Wùmí dẹ̀ ní ó mọ àṣírí ikú yẹn. Òun la sọ pé kò sí ọlọ́pàá. Tó máa sọ pé ọlọ́pàá wà, ọlọ́pàá òṣìlá ní Nàìjíríà. Kí ló wá mú wọn? Tó bá yẹ pé tó máa fi just 24 hours, tó máa mú Wùmí ní for the whole day, Wùmí á jẹ́wọ́ gbogbo tó ṣẹlẹ̀ pátá. Kán mú Wùmí, kán lọ dictate. Ṣé Wùmí, there's a, you know there's an organization in Nigeria tó jẹ́ pé wọ́n lè cater fún ọmọ yẹn, ọmọ tí Wùmí bí, kán má gbé fún parent ẹ̀, káwọn ọmọ yẹn kán lọ àwọn bíi care home, wọ́n máa cater fún ọmọ tí Wùmí wà lọ́wọ́ ẹ̀ yẹn. Èèyàn bímọ tó ń lose náà, tó ń dẹ̀ ń gbọ́mọ yẹn fẹ́yàn tó máa adopt ẹ̀, tó dẹ̀ máa tọ́jú ẹ̀. Kán gbọ́mọ Wùmí lọ́wọ́ ẹ̀, kán lọ gbé fẹ́yàn tó máa tọ́jú ẹ̀, kán má gbé fẹ́ bí ẹ̀ afẹ́ jẹ́ ìjọba open a channel sílẹ̀ láti tọ́jú ọmọ yẹn. Wùmí máa wà ní prison, á jẹ́wọ́ nǹkan tó fẹ́. Wọn ní Wùmí àti àbúrò
Ẹ ṣe.
Àbúrò Mohbad.
Méjì tá a ní ìdùn yẹn.
Àdúrà.
Wọ́n wà nínú ilé yẹn nígbà tí bọ̀bọ̀ yẹn kú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wà nínú mọ́tò nígbà tó fẹ́ lọ sòkú bọ̀bọ̀ yẹn.
Báwo lẹ ṣe máa rìn? Bàbá Mohbad dẹ̀ sọ pé ọmọ yẹn, wọ́n gbé òkú ẹ̀ síta, òkú ọmọ yẹn wà ní abẹ́ staircase, ọmọ yẹn ti kú. After 2 days náà ṣe wá ń pè bọ̀ bàbá ẹ̀ pé ọmọ yẹn ti kú o. Kí ló ń ṣe títí tọmọ yẹn fi kú?
Wẹ́, ẹ ṣeun gan ni sà.
It's so sad. Issue yìí wà so sad.
Ẹ ṣeun sà.
I'm tired of talking about this. Ẹ wo, you are doing a wonderful thing, and may God Almighty bless you and bless your company.
Àmín, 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 àmín.
Àmín, àmín.
Ṣètò and then adẹ gbàgbọ́ nínú Ọlọ́run. Tó bá jẹ́ pé ẹ máa rí topic mi after program mi, a fẹ́ máa kẹ́kọ̀ọ́ organize topic tó yẹ pé
Ah,
Rẹpẹtẹ.
àwọn èèyàn lè máa debate lé lórí. Ṣe understand?
Bẹ́ẹ̀ ni.
Because eléyìí gan enlighten, he open a lot of way fún wa láti lè máa reason lórí àwọn nǹkan tó ń
Bẹ́ẹ̀ ni.
yes sir.
ṣẹlẹ̀ tó yẹ pé a lè máa pè yín sí every 2 2 hours.
Bẹ́ẹ̀ ni.
You bring new things out and we talk about it.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣe gan sà. Ẹ ṣeun sà.
That's the only thing.
Ẹ ṣeun.
Ṣùgbọ́n kọlọ́run kó jọ nínú àná ẹ̀, according to Oríyọmí tán ló ti hand over pé ó ti take care back. Ká wo nǹkan tó máa ṣẹlẹ̀, kọlọ́run gbà kọlọ́run gbà kóso ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Káwò.
Inú mi dẹ́ dùn, Oríyọmí láwọn prominent people ní Nàìjíríà wọ́n ń pè òun fún kinní yẹn, ó jẹ́ kí inú mi dùn.
Ẹ ṣeun.
Ọlọ́run á gbà kóso ẹ̀.
Ẹ ṣeun sà. Ẹ ṣe gan ni sà.
Ẹ ṣé bàbá, ẹ ṣé gan.
Ẹ sà.
Okay.
Nípa ọ̀rọ̀ àwọn House of Rep, olóòtú, ẹ jẹ́ ká mú ọkàn kúrò ńbẹ̀. Lóòótọ́, bá a ṣe ń sọ, Ọlọ́run lè sọ wípé kọ́lọ́n kó sí kọ̀ọ̀kan nu wọn nínú kan raise ọ̀rọ̀ yẹn ní house pé nípa ọ̀rọ̀ Mohbad kò ṣe Mohbad, àbí nípa ọ̀rọ̀ DNA or nípa ọ̀rọ̀ DNA test àbí autopsy tí kò tí ì jáde. Ọlọ́run lè kò sí wọn nínú pé káwọn náà raise ẹ̀ ká tó rí nǹkan tí ó jáde. Ṣùgbọ́n èmi máa nígbàgbọ́ pé tá bá ti ń ṣe program, kílẹ̀ tó mọ́, new news tún máa jáde. Èmi nígbàgbọ́ kó tún dé pé ọ̀rọ̀ kóòtù tún máa ṣẹlẹ̀ lọ́la, a máa rí news tó tún máa jáde, nítorí pé ẹ arómọ ni àwọn tó bá lọ́wọ́ nínú ikú Mohbad.
Ó ga ọ.
Bẹ́ẹ̀, nítorí pé ta ló mọ̀ pé wọ́n á tún gbọ́nà bí yọ pé káwọn tó tó ṣe DNA test o, kí bàbá Mohbad náà lọ ṣe DNA test.
Àti ẹ expect irú ẹ̀.
Ta ló mọ̀ pé ọmọ àgbọ̀nà bí yọ àtúmọ̀ rẹ̀ pé ẹlòmíì ò tún gbá yọ lọ́la.
Ẹ ló kà sán o.
Ẹ ká sọ sáà.
Yes sir. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ wò orí ètò mi ò, Alhaji Ọláyínká ló ń pè láti US.
Ẹ ṣeun, ẹ bá wa dá sí ní ṣókí.
Mo gbọ́ gbogbo program yìí tẹ́ ẹ̀ ṣe lẹ́nu, Ọlọ́run ọba yóò máa fún iṣẹ́ o.
Àmín Ọlọ́run.
Ẹ lè bá wa kí ayé gbẹ̀gbẹ́ o pé wọ́n kú ètò.
À ń gbọ́ sà, à ń gbọ́ sà.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes sir.
Yà ṣe rí kíní wà bá méjì ni ṣe rí lórí ọ̀rọ̀ ti Ìyábọ̀ Òjó, distraction gbogbo ohun tí Ìyábọ̀ Òjó ń ṣe.
Bẹ́ẹ̀ni.
It's just a distraction. Ká fi lè kúrò lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀, ṣó ti yé yín? Distraction, ẹ má jẹ́ kí distraction ti tiẹ̀ kó convince wa lórí tó ń ṣẹlẹ̀. Secondly ni wípé ṣe rí àwọn méjì kan wà Nàìjíríà tí Ọlọ́run bá lè jẹ́ kí wọ́n lè wà firm lórí decision wọn, ọlọ́pàá Nàìjíríà àti judiciary. Tí judiciary bá ti lè wà àtọlọ́pàá Nàìjíríà tí wọ́n ti lè wà firm lórí issue tó bá ṣẹlẹ̀, ẹ má yẹ kí n tẹ̀, Nàìjíríà máa dáa. Tí everybody bá ti mọ̀. Last week mo send the voice note sí yín, mo ní mo challenge àwọn ọlọ́pàá Nàìjíríà tí wọ́n wà ní case, ní wọ́n wà ní charge case yìí, tí wọ́n bá lè ṣe iṣẹ́ wọn tó yẹ kí wọ́n ṣe, mo challenge pé I will drop ₦100,000 first, káwọn èèyàn dẹ̀ máa fowó kún. So àwọn tó bá wà ní charge yẹn, a máa kó yẹn fún wọn tí wọ́n bá ṣàṣeyọrí lórí kìíní yẹn. Mo challenge wọn, mo dí ẹ̀ wọn pé kí wọ́n ṣiṣẹ́ wọn, wọn à lè ṣe ni, wọn à lè ṣe. If equal, there is no two ways about it, wọn à lè ṣe. Bí Nàìjíríà ṣe rí nìyẹn, and that's why fi jẹ́ gbogbo àwa youth náà tí wọ́n fi sọ pé à ń japa, a ní láti japa because we are not getting what we supposed to get.
Yes.
Only Mohbad issue, they cannot find a solution to it. They cannot find a solution to it for how many months? By on the 12th máa pé 3 months. Ní Amẹ́ríkà mi báyìí, àmọ̀ pé ó máa ń pẹ́ náà nígbà míì náà, but wọ́n á ti ní evidences wọn before the even kan tó lè charge ẹ̀ sí court, wọ́n á ti ní gbogbo evidences wọn wípé yes, this person ló ṣe iṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
So ẹ má yẹ kí Ìyábọ̀ Òjó, ẹ má yẹ kó distract wa lórí kíní ṣe rí bó ṣe wà yẹn.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun sà.
Gbogbo wa máa rí. Èmi sì ti sọ fún yín ní last week, máa mo send message, mo ní ẹ jẹ́ kí bàbá Mohbad ṣe tó yẹ kó ṣe. Wọn à ní láti sin ádá wọn sin Mohbad sí Èkó, wọ́n sin sí Ìjẹ̀bú, wọ́n sin sí Ìbàdàn, wọ́n sin sí anywhere. Wọ́n á invoke spirit ẹ̀ ni. Mùsùlùmí lèmi tí mò ń bá sọ̀rọ̀, tí mò ń bá yín sọ̀rọ̀ yìí. Bọ̀ṣẹ́ tá a bá padà sórí ìṣẹ̀ṣe tá à ń sọ yẹn, ẹ má yẹ ká tanra wa, lè get it right. We need to get back there.
Tí wọ́n bá get back sí gbogbo ìṣẹ̀ṣẹ̀ yẹn bẹ́ẹ̀ sọ lánàá pé àwọn oníṣẹ̀ṣe náà láwọn fẹ́ dá sí ẹ jẹ́ kí wọ́n tọwọ́ bọ̀ wò kẹwàá wò gbogbo àwọn Ìyábọ̀ Òjó wọ́n máa lọ jókòó síbi kan ni.
Ẹ ṣeun gan ni.
So ẹ jẹ́ ká ṣá wà lórí kíní bọ́ breaking news tẹ́ sọ láàrin pé by December tẹ́ bá dé láti Hajj, láti umura pẹ̀lú báyìí kìíní, ó ti pa àwọn èèyàn lọ́kàn jẹ́. Ẹjọ́ o, ẹjọ́ torí sọ́nà ẹ jẹ́ kí tó wa máa lọ.
Ìta àkẹrù ẹ wo Ẹ gbọ́ tí mo ní máa kó òkúta lọ láti Saudi, láti Ghana, èyí kò dé Saudi ni.
Láti Ghana tẹ́ máa fi lọ, ẹ jẹ́ bá wa lẹ̀ kán mọ́, ẹ bá wa lẹ̀ kán mọ́ náà mọ́ Ìyábọ̀ Òjó níbẹ̀ tẹ́ bá ti dé.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni sir.
Àmọ́ ìpè gbogbo kíní ti kọjá kíní yìí.
Yes sir.
Ẹ ṣe gan, Ọlọ́run á máa fún yín ṣe o.
Ẹ ṣé gan sir.
Ẹ bá wa kí ayé gbẹ̀ngbẹ̀ àti
Yes sir. Ayé gbẹ̀ngbẹ̀ gbọ́ yín, àwọn àmọ́ bí tẹ́ fẹ́ tóbi dé wáyé, ayé gbẹ̀ngbẹ̀, ayé ìfẹ̀fẹ̀ àti ayé tó.
Nípa ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀rọ̀ gidi wà, ọ̀rọ̀ gidi ní pátápátá náà sọ ipe tí Nàìjíríà bá fẹ́ dáa, tá a fẹ́ rójú tó ọ̀rọ̀ àwọn ọlọ́pàá àtàwọn judiciary ni. Ìyẹn ni pé àwọn ọlọ́pàá tó wà ń do case àti ilé ẹjọ́ tẹ́jọ́ wà, àwọn náà lè bá wa ṣe lọ́nà tó tọ́ àti tó dáa, nítorí pé ọ̀rọ̀ tí kò yẹ kó tiẹ̀ pé rárá ni pé káṣẹ̀ lọ́wọ́ wá ká lọ fọ̀rọ̀ wọ ilé lẹ́nu wọ̀, ká lọ fọ̀rọ̀ wá tọ̀ lẹ́nu, báwo ló ṣe ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti gbọ́ through voice message, through videos tí Mohbad ti ṣe pẹ̀lú Wùmí. Ọ̀pọ̀lọpọ̀ words láti jọ exchange pẹ̀lú ara wọn láti gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ incident pé wọ́n búlẹ̀, wọn sọ̀tẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ la rí. After àgbà tó ti kú náà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti jáde.
Ní rẹpẹtẹ.
Ọ̀rọ̀ jáde lẹ́nu Prime Boy, Dàrúsá náà sọ tiẹ̀.
Ó sọ tiẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti jáde, ṣùgbọ́n títí dòní, àbúrò Mohbad ò sọ̀rọ̀, Wùmí gan ò sọ̀rọ̀.
Wẹ́, ẹ jẹ́ kí a fi èkó lẹ́fọ́ lọ. A jẹ́ pé lábala current affairs, ẹ pàdé wa lọ́la lágbára Ọlọ́run, ṣùgbọ́n tó bá di lálẹ́, people's opinion ìyẹn máa wáyé. A máa dìde sìn nítorí pé tó lẹ́yìn iṣẹ́, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò, ètò ayé gbẹ̀ngbẹ̀ lẹ́yìn iṣẹ́ ọmọ àgórí afẹ́fẹ́ láìpẹ́. Ẹ ṣe gan ni tó ẹ̀yìn dágbére ká máa lọ.
Gbogbo onílé lálejò pátápátá la kí pé ẹkú àdúró tí ẹkú ìfẹ́ tí ẹ ti lè ṣe wa. Ojú òní tí ìyẹn, ojú òní tí gbogbo wa.
Àmín.
Iná ọmọ òní jó wa. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Tó adúpẹ́ lọ́yìn Quadri Hamzat olùkọ́ mi, á pàdé tó bá di people's opinion.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.